Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, nílé lóko lẹ́yìn òde. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Global. Mo kàn fẹ́ kẹ́ bá mi wo fídíò yìí ni nìkan lára àwọn ìkan lára àwọn tó ń jẹ́ victim àwọn Fúlàní tí wọ́n attack. Wọ́n bí ọmọkùnrin yìí, wọ́n bí pẹ̀lá ìlójú ojú méjèèjì kò ríran mọ́ báyìí. Kì í ṣe wípé bí àìsàn ló ṣe wọ́n o, àbí wọ́n ní accident. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni. Mo la ṣe ń pariwo ń gbogbo gbà. Ẹ̀yin náà listen sí story wọn nígbà tí wọ́n jí wọn gbé tán, tètè rówó gbé sílẹ̀. Wọ́n ti gbójú méjèèjì lọ́wọ́ wọn. Ó yẹ máa gbọ́.
Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi. Orúkọ mi ni Fáyẹ̀hùn Ọládipúpọ̀ Tèmítọ́pẹ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ọjọ́ 2 oṣù kẹta ọdún 2021, mo ṣe alábàápàdé àwọn Fúlàní ajínigbé ajínipa ní ìlú Ìbòkun nígbà tí mò ń lọ sí ìlú Òṣogbo. Àwọn Fúlàní wọ́n ṣe ọṣẹ́ burúkú ní inú ayé mi ní ọjọ́ tí à ń wí yìí. Mo jẹ́ ẹni tí ó jẹ́ oníṣòwò iṣẹ́ pure water. Mo ní ilé iṣẹ́ pure water tí mo rẹ́ǹtì tí mò ń lò ní ìlú Ọ̀tàn. Mo sì máa ń gbé pure water mi wá láti Ọ̀tàn náà wá sí ìlú Òṣogbo tí mò ń gbé láti wá fi ṣe ọrọ̀ ajé. Ní ọjọ́ tí mò ń sọ yìí tí mò ń bọ̀ láti ìlú Ọ̀tàn, mo ṣe alábàápàdé àwọn Fúlàní ajínigbé ajínipa ènìyàn ìkà yìí ní ojú ọ̀nà. Ní ọjọ́ yìí ni wọ́n ṣe ikú pa ọmọ tó ń bá mi kiri omi tí ó jẹ́ mọ́tòbọ́ì mi. Ọmọ náà gba ọ̀run alákejì lọ. Lọ́jọ́ yìí kan náà ni wọ́n pa àwọn ọmọ Òkè Ìmẹ̀sí Polytechnic tí wọ́n lọ sí ilé ìwé ní inú 18 passenger tí wọ́n wà. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni ó kó mi yọ nínú ikú òjijì ní ọjọ́ yìí. Wọ́n fi pláyà yọ èékánná ẹsẹ̀ mi márààrún, wọ́n fi yọ ọ́ sọnù kí n má bàa lè rìn tàbí láti lè sá lọ. Wọ́n sì mú ọwọ́ mi òsì, wọ́n kán ọwọ́ náà, ọwọ́ náà lẹ̀ ń wò yìí, wọ́n kán an sí méjì. Wọ́n fi ọ̀bẹ wọn, wọ́n fi gé ìka yìí, wọ́n fi gé e. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, gbogbo ìyà tí wọ́n fi jẹ mí yìí kò lóǹkà, kò sì ṣeé fẹnu sọ. Wọ́n béèrè fún iyebíye owó tí mi ò sì ṣiṣẹ́ kan irú owó bẹ́ẹ̀ rí ní inú ayé. Lẹ́yìn èyí tí wọn ò rí owó yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wá. Wọ́n bà ojú mi jẹ́, wọ́n tẹ́ wa sílẹ̀, wọ́n ó gbé bàtà lé wa lójú, wọ́n ó wá fi máa gbó bí ẹni tó ń bó ẹ̀wà nínú odó. Lẹ́yìn èyí, mi ò ní àǹfààní láti lè fi ojú mi ríran mọ́. Gbogbo ìgbìyànjú mi láti rí i pé kí ojú mi padà bọ̀ wá sípò lẹ́yìn ìgbà tí mo bọ́ lọ́wọ́ àwọn ajínigbé ajínipa yìí lẹ́yìn ọjọ́ kẹjọ tí mo lò níbẹ̀. Gbogbo ìgbìyànjú mi ni mo gbà láti rí i pé mo fi ojú mi padà ríran gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dá alààyè, ṣùgbọ́n pàbó ló já sí. Mo ti lọ sí ilé ìwòsàn lóríṣiríṣi ní ìlú Ìbàdàn, ní ìlú Ìlọrin àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbí. Ohun tí gbogbo wọn ń ṣe kó yé mi ni wípé tí mi ò bá lọ fún iṣẹ́ abẹ, mi ò lè padà fi ojú mi ríran mọ́. Ojú mi ọ̀tún tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí kò rí ìran mọ́ rárá rárá. Èyí ò sì ẹyọ kan ṣoṣo tó kù bàìbàì ló ń wò, fítífítí ló ń wò. Mi ò lè dárìn, mi ò lè dá ṣe ohunkóhun láì rí ìrànlọ́wọ́ ẹnìkankan. Mi ò lè dá, mi ò lè kà, mi ò sì lè kọ. Kò sí ohun tí mo lè ṣe láì rí ìrànwọ́ ẹnìkankan. Ìgbà tí mo ti sá sókè, tí mo ti sá sókè, mo sì ti ta gbogbo ohun tí mo ní nínú ayé láti rí wípé ojú yìí padà bọ̀ wá sípò, ṣùgbọ́n kò sí agbára mọ́.